Àwọn ọlọ́pàá ni ó gbé àwọn afurasí ọ̀hún wá sí ilé-ẹjọ́ fún ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ léyìí tí ìpànìyàn àti dídáná sun ẹni tí wọ́n pa, ìyẹn Alágòdò ti Àgòdò ní agbègbè ìjọba ìbílẹ̀ Ewékòró, Ọba Ayíǹde Ọ̀dẹ́tọ́lá, nínú ọkọ̀ rẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 24 oṣù kínní ọdún 2022. Agbẹjọ́rò fún ìjọba Seidu Yunusa wàá béèrè lọ́wọ́ ilé-ẹjọ́ wípé kí ó sì fi àwọn afurasí ọ̀hún sí àhámọ́ ní ọgbà ìtọ́jú ìwà tí ó wà ní Ọ̀bà ní Abẹ́òkúta fún 60 ọjọ́ títí tí wọ́n fi ṣe ètò láti gba ìmọ̀ràn látẹnu olùdarí ẹ̀ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn DPP, àti láti lè gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ tó tún ga sí i. Adájọ́ Májísíréètì Ọlájúmọ̀kẹ́ Adédùntàn ó sì pa àṣẹ pé kí wọ́n kó àwọn afurasí náà lọ tọ́jú sí ọgbà àtúnṣe ìwà títí tí àmọ̀ràn yóò fi jáde láti ọ̀dọ̀ DPP. Ó sì sún ìgbẹ́jọ́ náà di ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2022. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn.